Ọwọ́ tẹ àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá apani-ṣètùtù ọlá tó fi mọ́ ilé-ìjọsìn Kérúbù àti Séráfù nílùú Abẹ́òkúta àtàwọn mẹ́ta mí-ín. Ẹ farabalẹ̀ máa bá mi ká lọ nínú ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn yìí lórí àwọn tí ọwọ́ tẹ̀ tí wọ́n ká ẹ̀yà ara èèyàn mọ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Edo àti nílùú Abẹ́òkúta. Ìròyìn láti ìpínlẹ̀ Edo ni màá kọ́kọ́ fi ṣíde lórí arákùnrin ọ̀dọ́mọkùnrin kan tí wọ́n ká ẹ̀yà ara èèyàn mọ́ lọ́wọ́ nínú àpò kan tó ń gbé lọ. Arákùnrin ọ̀hún ni wọ́n ká ẹ̀yà ara èèyàn mọ́ lọ́wọ́ nípínlẹ̀ Edo tí wọ́n sì ń fi ìbéèrè pò ó lọ́fun pọ̀. Ohun tó sọ ni wípé òun ò mọ ọmọ obìnrin tóun dẹ́mìí ẹ̀ légbodò yìí, ṣùgbọ́n ìdí tóun fi pa á ni wípé òun ń wá ẹni tóun yóò ta àwọn ẹ̀yà ara náà fún tí wọn yóò fóun lówó. Ó ní ẹni tí òun pa yìí lòun ò mọlé tàbí mọ ọ̀nà rẹ̀. Báwo ló ṣe pa á? Kí ló dé tó fi pa á? Ibo gan-an ló ń gbé lọ? Àwọn wo ló bẹ̀ ẹ́ níṣẹ́ tí wọ́n bẹ̀ ẹ́ lọ́wẹ̀ ibú yìí? Gbogbo ẹ̀ pátá ló kà bòròbòrò bí ìgbà tí ọwọ́ ò bá bàjẹ́ tó jẹ́ èèwọ̀. Ẹ farabalẹ̀ gbọ́ àlàyé kíkún lẹ́nu apanilẹ́kúnjayé ẹ̀dá náà.
Open am. No, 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 Egbe kúrò. Open am. What's your name?
Sam.
Sam. Sam what?
Sam. Sam.
Look up and talk.
Okay, no, sir.
Where are you from?
Yeah, I'm Benin from.
You said?
Benin.
Benin.
Yes, sir.
Where are you coming from?
Benin.
Benin.
Yes, sir.
You carry this enter, you carry this enter motor.
Oh, yeah,
You carry am enter motor?
Yes, sir.
Or you trek from Benin? Na motor you enter. Okay, open it. What is inside? Talk. What is inside?
Na part.
Look up. You said what?
Na part.
Look up. What is inside?
Na part.
Which part?
Female part.
Female part. Whose female is that?
I don't know the lady before.
You say?
I don't know the lady before.
You don't know the lady.
No.
So how did you get the part? How did you get the part?
I met her. I met her in Benin.
You met her at Benin.
Yeah.
Then what happened?
I met her, then I talked to her normally.
Talk. Let me hear you.
I talked to her normally.
You talk to her normally.
Yes.
You talk to her normally. After that, open it. Open it. Let us see what is.
Oh, you open it.
Open it. Open it. Let us see what is inside the nylon. Is it complete part or what?
No, no be complete part.
No, where are the remaining one?
I just brace.
So where are the remaining one?
I leave am for For this thing.
For where?
I leave am for my side. For Benin.
For Benin.
Yeah.
Your house?
Yes.
You killed her in your house?
Yes.
How did you kill her? Look up.
I just na strangle. I just strangle her.
You strangle her. Then you now slaughter her, right?
I just knife her.
Okay. Yeah, open it. Let us see. What is the name of the female you killed?
I don't really know her before.
You don't know her. Bring it out and let us see. Bring it out. Bring it out. Bring it out. So which one is this?
Na the part, sir.
Open it. Let us see. Bring it, hold it like this. Hold it to your hand.
Comot am, comot am for that nylon.
Comot am from the nylon. So, if you do this, how do you sell it?
You see, I no be say I don do am.
Look up and speak well.
I no really done it before. You understand?
You said?
I no really done it before. Na wetin, like, wetin happen?
Hmm?
I dey find where I fit take run am. You understand? Let me that bike man.
Your name again?
Samson.
Samson what?
Ogenebunu.
From what state?
Delta State.
Delta State.
Ti ìpínlẹ̀ Edo tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán òun lẹ gbọ́ tẹ́ ń kọ àsí. Èyí tó wáyé ní ìpínlẹ̀ Ògùn mà tún burú ju eléyìí lọ. Àṣírí wọn ti tú, ọwọ́ pálábá wọn ti ségi o. Àwọn amòòkùnṣìkà apanilẹ́kúnjayé tí wọ́n gọ sábẹ́ ẹ̀ka kan tí wọ́n ń pera wọn ní òjíṣẹ́ Ọlọ́run, tí wọ́n ní àwọn ní ilé ìjọsìn, ṣùgbọ́n tó jẹ́ káràkátà ẹ̀yà ara èèyàn ni wọ́n ń tà. Àṣírí ilé ìjọsìn kan ti tú, ilé ìjọsìn Kérúbù àti Séráfù tí wọ́n fi ṣọ́ọ̀ṣì bojú, ṣùgbọ́n tó jẹ́ wípé ẹ̀yà ara èèyàn ni wọ́n ń lò níbẹ̀ tí wọ́n sì ń fi ṣe káràkátà. Bákan náà lọ́wọ́ tún tẹ àwọn èèyàn méjì mìíràn pẹ̀lú tí wọ́n jọ ń ṣiṣẹ́ ibi yìí nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn dẹ látàrí bí wọ́n ṣe ṣàwárí àwọn ẹ̀yà ara èèyàn ní kọ̀rọ̀ kan nínú ilé ìjọsìn kan. Ilé ìjọsìn ọ̀hún tó jẹ́ ilé ìjọsìn Kérúbù àti Séráfù ló wà lójú ọ̀nà Abiola Way nílùú Abẹ́òkúta. Bí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ṣe tẹ̀ wọ́n tí wọ́n sì ṣàwárí àwọn amòòkùnṣìkà yìí kò ṣẹ̀yìn olóbó kan tó dé tí gbọ́ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá SWAT nípínlẹ̀ Ògùn, léyìí tó fà á tọ́wọ́ fi bá arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Sunday Akintóbi, ẹni ọdún 36, tó ń gbé ní agbègbè Ìtòkú nílùú Abẹ́òkúta. Àfúrásì tọ́wọ́ tẹ̀ yìí ló jẹ́ wípé ó gbókun nínú iṣẹ́ káràkátà ẹ̀yà ara èèyàn, kò níṣẹ́ méjì tó ń ṣe, iṣẹ́ ká ta ẹ̀yà ara èèyàn ká rà á ká sì tà á fún àwọn tó máa lò ó fún ètùtù ọlà, òun gan-an ló ń ṣe o kó tóó di pé ọwọ́ tẹ̀ ẹ́. Báwo gan-an ló ṣe ń rí àwọn ẹ̀yà ara èèyàn yìí? Èyí gan ló farasin tó sì ṣókùnkùn fún àwọn èèyàn, léyìí tó jẹ́ pé iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́. Ó wù wá ká fojú àwọn aṣebi wọ̀nyí lédè fáráyé rí, ṣùgbọ́n látàrí òfin kan èyí tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti gbé kalẹ̀ wípé àwọn oníròyìn ò láǹfààní láti máa fojú àwọn afurasí wọn, èyí ló fà á tí ẹ ò fi ní láǹfààní láti rójú àwọn amòòkùnṣìkà ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà. Ṣùgbọ́n mọ́kò á máa lápẹẹrẹ wọn ní níbo gan-an ni ó ti ń rí àwọn ẹ̀yà ara èèyàn yìí àti àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Èyí ló fà á tí ọwọ́ tún fi tẹ àwọn kan tí wọ́n jọ jẹ́ pé wọ́n jọ ń sowọ́pọ̀ ṣiṣẹ́ láabi yìí, ká gbẹ̀mí èèyàn, ká yọ ẹ̀yà ara wọn tà, ká sì tà á fáwọn tó fẹ́ẹ́ fi ṣètùtù ọlà ní gbogbo wọn jọ ń pawọ́pọ̀ tí wọ́n ń ṣe, tí wọ́n sì ti wà lẹ́nu iṣẹ́ yìí ọ̀nà tinú. Kò lóǹkà àwọn ẹ̀yà ara èèyàn míì ni wọ́n ti tà táwọn èèyàn tó ní wọ́n ti wá wọn tí wọn ò rí wọn, láìmọ̀ wípé wọ́n ti bọ́ sọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́ aṣekúpani ẹ̀dá tí wọ́n ń dẹ̀mí àwọn èèyàn légbodò lọ́nà àbàdì. Kò sẹ́ni tí ò ṣàìmọ̀ pé ìrùmí tó ń jó lórí omi onílùú rẹ̀ ń bẹ lábẹ́ omi. Ìwádìí yìí rinlẹ̀ kó tóó di wípé ó gùn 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 látàrí bí okùn kì í gùn kó má níbi tó ti ṣẹ̀ wá. Òun ni ọwọ́ fi tẹ àwọn méjì mìíràn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ibi, ìyẹn Ọládìméjì Ọláníran, ẹni 40 ọdún, àti Isaiah Tijani, ẹni ọdún 38. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá SWAT lọ sínú ilé wọn láti lọ́ọ́ yẹ ilé náà wò láti wo ohun tó ń wáyé ńbẹ̀. Nígbà tí wọ́n débẹ̀, àwọn ẹ̀yà ara èèyàn lóríṣìíríṣìí ni wọ́n bá o. Ṣebí wọ́n ní ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ń tolóhun. Bí èèyàn bá fi 20 ọdún parọ́, bó bá di lọ́jọ́ kan òtítọ́ á bá a. Lẹ́yìn tí wọ́n ṣàwárí àwọn ẹ̀yà ara èèyàn yìí tí púpọ̀ nínú ẹ̀ ti jẹ́ eegun, léyìí tí wọ́n ti rí àwọn eegun bíi eegun ẹ̀yìn, àwọn agbárí èèyàn, ọwọ́ èyí tó ti gbẹ àti àwọn ẹ̀yà ara míì tí wọ́n sì ń fìbéèrè pò wọ́n lọ́fun pọ̀ ni wọ́n ti jẹ́wọ́ àwọn ibòmíì tí wọ́n tún ń ṣòwò káràkátà ẹ̀yà èèyàn yìí sí. Níbẹ̀ ni wọ́n ti mẹ́nuba ilé ìjọsìn Kérúbù àti Séráfù kan tí ọ̀kan wà ní ìlú Kọ́bápẹ́ tí èkejì sì wà lójú òpópónà Abiola Way nílùú Abẹ́òkúta. Àwọn ọlọ́pàá ò ṣe méní ṣe méjì, wọ́n ta kọ́ṣọ́ lọ síbi táwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá yìí mẹ́nuba. Nígbà tí wọ́n délé ìjọsìn náà, lóòótọ́ lódodo wọ́n ṣe àwárí àwọn ẹ̀yà ara èèyàn tó ti gbẹ láwọn ilé ìjọsìn méjèèjì, láìmọ̀ wípé níṣe ni wọ́n fi ilé ìjọsìn bojú, ṣùgbọ́n ibẹ̀ gan la bá máa pè lólú iléeṣẹ́ ẹgbẹ́ àwọn oníkáràkátà ẹ̀yà èèyàn níbi tí wọ́n ti ń fi ẹ̀yà ara èèyàn ṣòwò káràkátà. Látàrí ìdí èyí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣe rọ́wọ́ tó àwọn Tó wà nílé ìjọsìn ọ̀hún àti àwọn tí wọ́n jẹ́ olùṣọ́ àgùntàn ibẹ̀, gbogbo wọn wì ní àtìmọ́lé iléeṣẹ́ ọlọ́pàá fún iṣẹ́ ìwádìí tó gbópọn láti lè mọ àwọn ibòmí-ín tí wọ́n tún ń nawọ́ òwò wọn sí kí ọwọ́ lè tẹ gbogbo wọn. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, CP Lánrẹ Ògúnlọ́wọ̀, pàṣẹ wípé kí wọ́n kó gbogbo wọn pátá lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń ṣèwádìí ìwà ọ̀daràn SCID section láti lọ́ọ́ ṣe ìwádìí ọ̀rìnkìnníwín lórí ọ̀rọ̀ náà kí wọ́n sì lè fi ìdí òtítọ́ múlẹ̀ àti gbogbo àwọn afurasí tó kù tí wọ́n lọ́wọ́ nínú ìwà láabi yìí. Kọmíṣánná ọlọ́pàá náà sọ wípé bó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ ọ̀rẹ́ aráàlú, síbẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kò ṣetán láti figbá kan bọ̀kan nínú tàbí gba gbẹ̀rẹ́ lọ́wọ́ ẹnikẹ́ni tó fẹ́ẹ́ máa rú omi àlàáfíà ìpínlẹ̀ Ògùn tàbí máa dẹ́mìí àwọn èèyàn légbodò. Ó rọ àwọn aráàlú láti jáwọ́-jásẹ̀ nínú dídáàbò bo àwọn ọ̀bàyéjẹ́ ẹni ibi láti máa fẹ̀yìn pọ̀n wọ́n tàbí máa ṣe agbódegbà fún wọn. Ó ní bí wọ́n bá ti kẹ́ẹ́fín àwọn kan tí ìrìn ẹsẹ̀ wọn ò mọ́ tàbí iṣẹ́ ọwọ́ wọn ò pé, kí wọ́n tètè yáa pariwo ẹ̀ síta fún iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n lè gbé ìgbésẹ̀ èyí tó tọ́ àti èyí tó yẹ, kí wọ́n sì pèsè àwọn ohun tí wọ́n nílò fún wọn láti lè mú iṣẹ́ náà yá kánkán, nítorí wípé bí èèyàn bá ní ìkà nínú ilé, bí ìkà bá wá ń bímọ, ó túmọ̀ sí wípé ìkà tún ń di púpọ̀ ni. Ó ní nítorí ìdí èyí kí wọ́n ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ nínú iṣẹ́ ètò ààbò láti lè wá gbòdẹ̀kùn tí àwọn tí wọ́n ń fini ṣètùtù ọlà, tí wọ́n ń pani nípakúpa àti àwọn tí wọ́n ń hùwà ọ̀daràn míì tí wọ́n ń dá làásìgbò sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn CSP Ọmọlọ́lá Odùtọ́lá náà rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ òbí, alágbàtọ́ àti àwọn tí wọ́n nílé láti rí i wípé wọ́n ṣe ìgbésẹ̀ tó tọ́ lórí ọ̀rọ̀ àwọn àtìláàwí ẹni ibi tí wọ́n bá kẹ́ẹ́fín wọn wípé wọ́n lúgọ sí ibùba wọn. Iṣẹ́ ìwádìí kíkún ṣì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí láti tún lè mọ̀ sí síwájú sí i nípa bí àwọn oníṣẹ́ ibi yìí bí wọ́n ṣe ń ṣọṣẹ́ o. Bákan náà, ohun tó jọ òun náà ní ti bí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ṣe tẹ àwọn tí wọ́n ń fi èèyàn ṣòwò ẹrú nílùú Ìbàdàn tí wọ́n sì dóòlà àwọn èèyàn 84. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ àwọn kan tí wọ́n ń fi èèyàn ṣe òwò ẹrú nílùú Ìbàdàn. Èèyàn 84 àti ọmọdé kan ní ọlọ́pàá dóòlà nínú ilé tí àwọn afiniṣòwò náà kó wọn sí lágbègbè Orogún fún ọ̀pọ̀ ọjọ́. A gbọ́ pé púpọ̀ nínú àwọn ẹni tí ọlọ́pàá dóòlà náà ló jẹ́ ọmọ orílẹ̀-èdè ilẹ̀ olómìnira Congo, ìyẹn Democratic Republic of Congo (DR Congo), tí wọ́n tàn wá sí ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú ẹ̀tàn pé wọn yóò fún wọn ní iṣẹ́. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé òbítíbitì kòlóńkà owó ilẹ̀ òkèèrè, ìyẹn owó dọ́là, làwọn afurasí náà gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn tí ọlọ́pàá dóòlà ọ̀hún pẹ̀lú ẹ̀tàn. Àwọn tí ọlọ́pàá dóòlà yìí ti wà níléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Akinyẹlé nílùú Ìbàdàn báyìí fún ìwádìí tó péye. Ọ̀pọ̀ ará ìlú ló péjú pésẹ̀ sí àdúgbò náà lásìkò tí àwọn ọlọ́pàá ń dóòlà àwọn èèyàn náà kúrò nínú ilé ọ̀hún. Bákan náà ni àwọn ọlọ́pàá dúró wámúwámú lágbègbè ọ̀hún láti rí i dájú pé aráàlú kò fi òfin sí ọwọ́ ara wọn níbẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé èyí wáyé lẹ́yìn bí ọ̀sẹ̀ kan tá a mú ìròyìn wá nípa bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣe ṣàwárí ibì kan tí wọ́n kó àwọn kan tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Ghana sí, tí wọ́n sì ń fi wọ́n ṣe òwò tí ò tọ́. Àwọn tí wọ́n kó wá láti orílẹ̀-èdè Ghana náà ni wọ́n parọ́ fún wípé wọn yóò bá wọn wáṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọn yóò sì máa ṣiṣẹ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé ni ó tó hàn gbangba-gbàngba sí wọn wípé ọ̀tọ̀ lohun tí wọ́n ti torí ẹ̀ pè wọ́n. Àwọn tí wọ́n kó sí abẹ́ ibì kan náà ni wọn ò láǹfààní láti jáde tàbí rìn yànfàǹdà bó ṣe wù wọ́n látàrí bí wọ́n ṣe fi àwọn ọdẹ tí yóò máa ṣọ́ wọn sí ẹnu ọ̀nà ilé tí wọ́n gbà fún wọn. Lára àwọn tí wọ́n kó nínú àwọn ọmọ orílẹ̀-èdè Ghana tí wọ́n wà lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ wọlé lọ́nà àìtọ́ pẹ̀lú ẹ̀tàn wípé wọ́n fẹ́ẹ́ bá wọn wáṣẹ́ náà ní ọ̀dọ́mọbìnrin kan wà tó jẹ́ pé ẹni tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ gangan ló fi ẹ̀tàn pè é wá láti orílẹ̀-èdè Burkina Faso tó wà wá sílẹ̀ Nàìjíríà pẹ̀lú èrò pé òun yóò fi ọ̀nà ọlà tuntun hàn án léyìí tí yóò ti máa rí owó gọbọi, láìmọ̀ wípé níṣe ló mú un wá tó tàn án láti wáá fi ṣe òwò tí ò tọ́.
Orílẹ̀-èdè Nàìjíríà lọ sórílẹ̀-èdè Libya nìkan ni àwọn èèyàn ti rò pé irú àwọn nǹkan tí ò tọ́ báyìí àti ẹ̀tàn láti lọ́ọ́ fini ṣòwò tí ò tọ́ ti ń wáyé. Báyìí, àwọn iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí máa kọjá lọ sí woro sí woro láti máa lọ ṣàwárí irú àwọn èèyàn tó bá ń hurú ìwà báyìí àti irú àwọn ilé tí wọ́n bá ń kó àwọn èèyàn náà pamọ́ sí. Ìṣẹ̀lẹ̀ ṣíṣàwárí àwọn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Ghana náà ni ló wáyé ní ogúnjọ́ oṣù kẹrin ọdún 2025 ní àkókò tí ikọ̀ fìjìláńtẹ́ ìpínlẹ̀ Ògùn ìyẹn So-Safe ṣàwárí ilé kan tí wọ́n de àwọn ọmọ orílẹ̀-èdè Ghana kan mọ́ lẹ́yìn tí wọ́n fi ìlérí iṣẹ́ tàn wọ́n wá sí Mòwe nípínlẹ̀ Ògùn. Àtẹ̀jáde tí So-Safe fi ṣọwọ́ sáwọn oníròyìn ṣàlàyé pé inú ilé oníyàrá mẹ́ta kan tó wà lágbègbè Òkè Síónì ní Mòwe ni wọ́n ti àwọn ọmọ Ghana náà mọ́. Alūkkóró ikọ̀ náà Moruf Yusuf lórúkọ ọ̀gá àgbà Sọjí Ganzallo fi kún un pé mẹ́sàn-án ni àwọn ọmọ Ghana ọ̀hún, ṣùgbọ́n 10 ní àpapọ̀ èèyàn táwọn kó níbẹ̀, ọkùnrin mẹ́ta àti obìnrin méje. Wọ́n ní wọn kò jẹ́ kí àwọn tó wà nígbèkùn náà ní àǹfààní láti bá ẹnikẹ́ni sọ̀rọ̀ níta. Àwọn tí wọ́n rọ́wọ́ tó náà ni wọ́n forúkọ wọn síta gẹ́gẹ́ bíi Anita Otaibu, Frank Adeje, Emmanuel Ayapong, Adam Zakari, Benjamin Etua, Asamoah Kwaku, Yusuf Kazeem, Ogunlé Damola tó jẹ́ ọdẹ tó ń ṣọ́ ilé náà, ìyẹn jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Gift Zakpatu àti Susanna Ampons. Wọ̀nyí làwọn tí wọ́n rí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ṣàlàyé, àṣírí ọ̀rọ̀ náà tú síta sọ́wọ́ ikọ̀ aláàbò yìí lọ́jọ́ 19 oṣù kẹrin ọdún 2025 nípa ilé ìkọ̀kọ̀ ọ̀hún àti ohun tí wọ́n ń ṣe níbẹ̀. Nǹkan bíi aago 10 òwúrọ̀ ọjọ́ kejì tí í ṣe ogúnjọ́ oṣù kẹrin ní ikọ̀ fìjìláńtẹ́ àti àwọn ọlọ́pàá àgbègbè Rahim balẹ̀ síbùdó ọ̀hún, wọ́n sì tú àwọn tó wà nígbèkùn náà sílẹ̀. Bákan náà ni wọ́n fi ọwọ́ òfin mú àwọn tí wọ́n gbàgbọ́ pé wọ́n wà nídìí ìwà ẹ̀tàn àti ìtinimọ́lé lọ́nà àìtọ́ náà. Gbogbo àwọn tí wọ́n kó nínú ilé náà ní So-Safe ní àwọn ti fà lé àgọ́ ọlọ́pàá Redeem lọ́wọ́ fún ìtẹ̀síwájú ìwádìí àti ìpenilẹ́jọ́ níbi tó yẹ. Gbogbo àwọn tọ́wọ́ tẹ̀ náà ni wọ́n gbàgbọ́ wípé láìpẹ́ láìjìnnà wọn yóò dá wọn padà lọ sí orílẹ̀-èdè wọn láti lọ́ọ́ bá àwọn mọ̀lẹ́bí wọn padà. Ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn tí wọ́n wà nídìí ìwà ìbàjẹ́ náà wọn yóò fimú wọn kàtà òfin. Àti àwọn iṣẹ́ ìwádìí nípa àwọn tó ń fini ṣètùtù ọlà àti àwọn tí wọ́n ń fi ẹ̀tàn iṣẹ́ tanni lọ ṣe òwò àìtọ́, gbogbo wọn pátá ni wọn yóò jó làǹbàpà lábẹ́ òfin lẹ́yìn tí òfin tó bá ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ tán. Bákan náà ni wípé ìkìlọ̀ ti jáde wá láti ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá láti wà lójú lalákàn fi ń ṣọ́rí, pàápàá fún gbogbo àwọn tí wọ́n bá ń sọ wípé àwọn ń ṣiṣẹ́ ìbánirìnrìnàjò, láti ṣe ìwádìí wọn kúlẹ̀kúlẹ̀ kó tóó di wípé èèyàn kó owó lé wọn lọ́wọ́ tàbí bẹ̀rẹ̀ ètò náà pẹ̀lú wọn, nítorí púpọ̀ nínú wọn ni wọ́n jẹ́ ẹni tó ń fini ṣètùtù ọlà tàbí àwọn tí wọ́n ń fini ṣòwò lọ́nà àìtọ́. Ìwádìí ti fi hàn wípé kì í ṣe àwọn tí wọ́n ń tọ̀ lọ sórílẹ̀-èdè Libya nìkan àtàwọn orílẹ̀-èdè míì kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni wọ́n ń lò láti fi ṣe àwọn òwò tí ò tọ́. Wọ́n tún ti wá ń kó àwọn ẹlòmíín wá láti orílẹ̀-èdè míì láti wá máa fi ṣe àwọn òwò tí ò tọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti wá ní àwọn ò ní tẹ̀tì láti fọwọ́ òfin mú ẹnikẹ́ni tájẹ́ ìwà ìbàjẹ́ yìí bá ṣí mọ́ lórí tàbí ibikíbi tí wọ́n bá ti kẹ́fín wípé wọ́n gbé ilé fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe irú òwò báyìí. Wọ́n ní ẹni tó nílé náà yóò fara gbá nínú ìyà ọ̀hún. Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí lójú ẹnu, ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ ń rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.